Àwọn agbanipa pa olùdíje sípò aṣojú-ṣòfin ẹgbẹ́ Labour, wọ́n tún dáná sunlé ẹ̀. Láàárọ̀ kùtùkùtù ọjọ́ Etí Friday, ọjọ́ 16 oṣù kejìlá ọdún yìí làwọn agbébọn kan tí wọ́n fura sí pé agbanipa ni wọ́n ya lọ sílé Ọ̀gbẹ́ni Christopher Elehu, tí í ṣe olùdíje fúnpọ̀ aṣojú-ṣòfin tí yóò ṣojú ìjọba ìbílẹ̀ Onuimo nípìnlẹ̀ náà nínú ẹgbẹ́ òṣèlú Labour Party, tí wọ́n sì dá ẹ̀mí ẹ̀ légbodò. Lẹ́yìn tí wọ́n pa á tán ni wọ́n láwọn ẹni ibi yìí tún dáná sun ilé àti dúkìá ẹ̀, títí kan ọkọ̀ alùpùpù tó wà láyìíká ilé rẹ̀. Fún bíi wákàtí 2 léraléra ni wọ́n láwọn afurasí náà fi ń yìnbọn nídàájí kùtùkùtù nígbà tẹnikẹ́ni ò tí ì jí bọ́ síta nílùú náà. A gbọ́ pé àwọn tó ṣiṣẹ́ burúkú ọ̀hún tún ya ilé àwọn olóṣèlú yòókù ládùúgbò ọ̀hún lẹ́yọ kọ̀ọ̀kan, ṣùgbọ́n orí bá àwọn yẹn ṣe wọn kò sí nílé lásìkò àkọlù náà. Ọ̀kan nínú àwọn alátìlẹyìn ọkùnrin tí wọ́n pa yìí ṣàlàyé pé wọ́n ti pa Christopher Elehu tí gbogbo àwọn èèyàn máa ń pè ní Wasco. Nígbà ayé ẹ̀, òun ni olùdíje fúnpọ̀ aṣòfin kékeré níjọba ìbílẹ̀ Onuimo. Nígbà tí wọ́n rí i pé oorun ti wọ àwọn èèyàn lára ni wọ́n ya bo ilé ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí í yìnbọn fún bíi wákàtí 2. Lẹ́yìn tí wọ́n pa ọkùnrin yìí tán, bíi pé èyí kò tí ì tó, níṣe ni wọ́n tún sọná sílé ẹ̀ tí wọ́n sì jó o kanlẹ̀. Gbogbo àwọn nǹkan ìní ẹ̀ pátá tọ́wọ́ wọn bà ní wọ́n bàjẹ́ ráúráú. Nígbà tí gbogbo abúlé fi máa dé ibi tí òkú ẹ̀ sùn gbalaja sí, ojú àdá àti àáké tó wà lára ẹ̀ kò ṣeé kà. Àhín lọ̀rọ̀ ikú ọkùnrin náà ń ṣe gbogbo àwọn èèyàn lábúlé wọn. Àwọn tí kì í ṣe olóṣèlú láàrin wọn gan sì ń bẹ̀rù nítorí bóyá ló lè tí ì ju ọjọ́ 10 lọ lẹ́yìn tí olùdíje lẹ́gbẹ́ òṣèlú Labour Party kan náà yìí níjọba ìbílẹ̀ míì tó súnmọ́ wọn, Ọ̀gbẹ́ni Chukwuoye Irunu, kú lójijì. Irunu yìí tí wọ́n yàn gẹ́gẹ́ bí ẹni tí yóò ṣàkóso ètò ìpolongo ààrẹ ẹgbẹ́ Labour nípìnlẹ̀ náà ló ṣàdédé ṣubú lálẹ́ ọjọ́ ìpolongo ìbò kù ọ̀la. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n sáré gbé e dìgbàdìgbà lọ sílé ìwòsàn ìjọba àpapọ̀ Federal Medical Center nílùú Òwèrì, ní kété tí wọ́n gbé e débẹ̀ làwọn dókítà sọ pé ọkùnrin náà ti jáde láyé. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.